Sí Ronaldo, má sunkún mọ́, má sunkún mọ́. Akọ igi èyí sojo, àgbà kì í bara jẹ́ tó yìí, má sunkún mọ́. Ọjọ́ mẹ́rin gbàgbé ńlẹ́jọ́ èní jẹ́ pẹ̀lú bí orílẹ̀-èdè Morocco wọ́n ṣe yọ Portugal bí ẹ ń yọ jìgá kúrò níbi ìdíje àgbáyé World Cup tí wọ́n ń gbá ní Qatar. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹwòye tí wọ́n fẹ́ràn eré ìdárayá wọ́n ti sọ pé orílẹ̀-èdè Portugal ó wà lára àwọn orílẹ̀-èdè tí ó gbà fi ẹ̀yẹ ọ̀hún. Àmọ́ bẹ́ẹ̀ ṣe rí yìí, ìròyìn ò rí bákan náà mọ́. Akí orílẹ̀-èdè Morocco, wọ́n kó akínṣe, wọ́n jẹ́wọ́ pé àwọn tó bẹ́ẹ̀, àwọn èèyàn ń discipline ni àwọn oríṣiríṣi nǹkan làwọn eléèbó ti ń kọ káàkiri. Sí Ronaldo, dákun má sunkún mọ́, pẹ̀lẹ́. Ọjọ́júmọ́ náà kọ́ lèèyàn mọ̀ ṣe kinní ọ̀hún, ọdọọdúnmọ́ kọ́ Christmas. Ẹ̀yin náà ti gbìyànjú tó, ẹ jẹ́ káwọn yòókù náà gbà á. Gbà ládùúrà kí Morocco gbà á.